Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tì mọ́ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ máa wo Ojútólé TV ní kẹ́ máa wò.
I want to know you, sir.
Alájà, please.
My name is Olabiyi Ademola. I'm the counsel to the respondent counterclaimant in this matter.
Sir, what has been the situation or the outcome of today's sitting?
Okay, the outcome of today's sitting is more like a motherly advice kind of. And the court took a very good decision to talk to the parties involved, that is Madam Anjorin, Chief Mrs. Anjorin, and also the other party, Iyabo Ojo. The court decided to take a line of talking to them like a mother and to see if the parties could voluntarily try to resolve this issue that is all over the social media. So far, so good. The matter today is more like a motherly advice to the children.
So baba, ẹ sọ díẹ̀ ní èdè Yorùbá fáwọn tí wọ́n wà.
Sorry, sorry. Like the motherly advice, don't you think even you as a lawyer, the court has already taken over your profession that you will not be able to pay your fee?
No, it's not about that. It's about justice. It's about ADR. No, it's not about peace. No, it's not about peace. It's not every time you go to war and you want to do it at the detriment of living. No, it's not about peace. It's about justice. So the position of the court is highly welcome. It's highly welcome.
So baba, ní èdè tiwantiwa, ẹ kàn ra sọ lérè fi ohun tí ó ṣẹlẹ̀ nínú kóòtù lónìí. A rí Ìyábọ̀ Òjó, a rí Lizzy Anjorin àti lẹ́yìn tẹ́jẹ́ lọ́ọ̀yà, bó ló ṣe lọ?
Well, nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lè ní ni pé adájọ́ ṣe ìṣe ìyá láti bá àwọn ọmọ rẹ̀ wí, láti bá àwọn ọmọ rẹ̀, láti gbà àwọn ọmọ rẹ̀ lámọ̀ràn pé kò ń ṣe gbogbo ìgbà náà la gbẹ́dọ̀ jà. So, nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní ni pé adájọ́ gbà wọ́n lámọ̀ràn bí wọ́n ṣe lè make sure pé wọ́n resolve matter wọn.
So bó ṣe wá, bó ṣe rí ìsìnkú sí pé bí ojú ò lè fi kí ni àfojúsùn tí ó ní ẹrù pé kí ni padà bọ́ sí.
Àwọn méjèèjì ṣe rí i pé nǹkan tájá sọ tẹ́ wọn lọ́rùn.
For the parties. So justice náà ló máa já sí at the end of the day for the parties.
Àṣẹ̀ríkọ́ làjà ń rẹ́rìn, àṣẹ àrí pé ó dà pé ó dà.
Gbogbo náà ló rẹ̀.
Then a tún rí i pé aláàjì náà, ìyẹn ọkọ alájà, wọ́n lọ bá Ìyábọ̀ Òjó, wọ́n so mọ́, wọ́n jọ rẹ́rìn síra wọn.
Ẹjọ́ sọ, in fact, a tún ṣàwàdà pẹ̀lú ẹ̀gbọ́n.
Nínú ibẹ̀ náà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, à ń ṣọ̀tá ara wa.
Ká máa kó yín lọ síbo.
Àwọn ti ní kàlájì máa fẹ́ àwọn.
Kálájà máa fún àwọn méjì lọ. Ó ti dá.
All right.
Ẹ ṣe ẹ òun náà ni àìlà ẹ òun náà ni ẹ ti gbọ́ yìí ní ilé ẹjọ́ lónìí. Adájọ́ sọ pé kí àti Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, pé káwọn méjèèjì kan máa bá ara wọn ṣe, nítorí pé ọ̀rẹ́ náà ni Ọlọ́run bá ànábì ṣe.
Ok, ó yá.
Wọ́n dàgbọ́ ni pé wọ́n ní nínú ilé ń bẹ̀rẹ̀ pé alájọ́ gbìyànjú láti bá yín yanjú ẹ̀ ní tùbí nùbí. Ṣé bẹ́ẹ̀ ni? Bó lẹ ṣe rí sí, ojú ò lẹ fi wò ó?
Táyà bọ̀, ẹ kí wọn dáadáa o.
Ìyá Prisi tó make sense, my sis, eh? Carry go. Èèyàn lẹ́yìn. Ẹ kú tọ́jú Priscilla.
So à ń gbọ́ yín.
Adájọ́ wa sọ fún wa pé ká má dárúkọ ara wa ní ìbàjẹ́ mọ́ ní social media, ká má búra wa mọ́, ká má sọ̀rọ̀ nípa ara wa mọ́ ní burúkú mọ́, kí a jẹ́ kí peace kó Kálàáfíà kó wà.
Kó reign, kálàáfíà kó reign.
Wọ́n ti dá lábàá àbí wọ́n ti pa láṣẹ tẹ̀lé.
So going forward, ká kí aráàlú náà bí wọ́n ká máa retí àlàáfíà bá àbí?
Àlàáfíà wà, ṣé kò sálàáfíà ni?
Tó ju àlàáfíà tó tún jù báyìí lọ àti rẹ́pọ̀ tó jù báyìí lọ.
Àṣẹ̀rí pé bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn, inú yín dùn gan, inú yín dùn lé ní bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn, inú yín dùn. Aláyọ̀ náà ní, but Inú yín dùn gan.
Sí ìjókòó, inú yín dùn.
Mo rí pé àyìn tí adájọ́ sọ yẹn, ó dùn mẹ́yìn gan dénúdénú.
Ẹ ṣé, ẹ ṣé.
God bless you.
All right. Ẹ Ìyábọ̀ Òjó náà la bá sọ̀rọ̀ yẹn náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.